Pé èmi tí mo jókòó níwájú yín o, mi ò lè ever fi ẹnu mi ṣàdúrà fún Alhaji Sule Alao Malaika láyé.
Kí nìdí?
Mi ò lè fi ẹnu, ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ o. Èmi o, Sẹ́lẹ́bù O2, mi ò lè fi ẹnu mi ṣe àdúrà fún Alhaji Sule Alao Malaika pẹ̀lú ìwà tán ti wù sí mi. Alhaji Sule Alao Malaika mò ń sọ o, torí Alhaji póríṣiríṣi gan, so kẹ́ lè mọ ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe ti understand?
Ǹjọ́ ẹ lè bá wa sọ àwọn nǹkan tí wọ́n ṣe fún yín?
Ẹ ṣe. Ọjọ́ náà rèé bí àná, èmi àtẹ̀gbọ́n mi kan la lọ sí ọ̀dọ̀ wọn. JRCSP O2 Superstar Iwalabe Net aka Mr. Initiator, Go to the entertainer, see me, Sẹ́lẹ́bù O2 on your door. Actually, mo lọ sí lákọ̀ọ́kọ́ mo lọ sí LG local government ní Agége ní Kẹ̀kẹ́. So mo lọ sí Yewa Junior High School lágége. So mo dẹ̀ lọ sí Dairy Farm Senior Secondary School lágége kí n tó wá proceed sí University of Ọlábísí Ọ̀nàbànjọ. Ọmọ Ọ̀ṣun ni mí, ní Kúta to be precise.
Ní Kútà. Ṣé ìyá àti bàbá àbí?
Ìyá mi àti bàbá mi, ọmọ Kúta làwọn méjì.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ lè sọ bí ẹ ṣe bá wa bẹ̀rẹ̀ ìrìn àjò tí ẹ ń rìn ní eré orí ìtàgé?
Ok, ẹ ṣé. Ẹ mọ̀ pé àwọn àgbà máa ń pa òwe kan, wọ́n ní tá a bá ń lọ ibì kan, ibi tí a kọ́kọ́ a máa kọ́kọ́ débi tá a lọ ẹ̀ka tó débi tí à ń lọ. Ìtorí ẹ̀, àwọn nǹkan kan tá ti tó ti jẹ́ àwọn ìpèníjà dó a lè má ti lórúkọ báyìí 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 náà o, bọ̀ ọpẹ́ adá ọpẹ́ fún Ọlọ́run. Mo máa ń fi àkókò yìí sọ fáwọn èèyàn, mo ti sọ tẹ́lẹ̀ rí, mo dẹ̀ máa sọ pé èmi tí mo jókòó níwájú yín o, mi ò lè ever fi ẹnu mi ṣàdúrà fún Alhaji Sule Alao Malaika láyé.
Kí nìdí?
Mi ò lè fi ẹnu, ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ o. Èmi o, Sẹ́lẹ́bù O2, mi ò lè fi ẹnu mi ṣe àdúrà fún Alhaji Sule Alao Malaika pẹ̀lú ìwà tán ti wù sí mi.
Ǹjọ́ ẹ lè bá wa sọ àwọn nǹkan tí wọ́n ṣe fún yín?
Ẹ ṣe. Ọjọ́ náà rèé bí àná, èmi àtẹ̀gbọ́n mi kan la lọ sí ọ̀dọ̀ wọn. Ó dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti travelling gbà yẹn ni. So nígbà tán dé, ẹ̀gbọ́n mi yẹn fẹ́ ṣe program kan ni, àwọn pè ní Paiko Sabusi Jogunmi of Fuji. So nígbà tá a máa dọ̀dọ̀ wọn, ẹ̀gbọ́n mi wá introduce mi sí wọn pé à, àlàyé àbúrò mi náà onífújì ni o tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé bọ̀ nǹkan kan ló ṣẹlẹ̀ tí ò fi kọ fújì mọ́ o. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Mo ní àlàyé mi fẹ́ sọ ọ̀rọ̀ yìí o, torí pé tí n bá sọ A-list artist kan tó jẹ́ tó máa ní kó ka top three onífújì, àwọn ló yẹ kémi dáàbà kémi má kọ fújì mọ́ pọ̀, ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ṣó ti yé? So at the end of the day, àwọn ní òkè ìgbà tó lóò kọ fújì mọ́ báyìí sìn, èwo ló wá ń kọ báyìí sìn? Mo dẹ̀ orin tí mo ṣe ń gbà lọ mi ẹ̀ tẹ́ mo ṣe Chioma. Chioma ni single tí mo release. So nígbà tí mo wá sọ fún wọn, mo ní, "Ah, kí ló ṣe é tó rìn òyì ò tí ì jáde?" Ah, ó ní, "Ah, àwọn aláàjì, ká tó fi orin sí streaming platform, ká tó ṣe gbá, ká tó ṣàwó, ká tó ṣe kókó bàbá sásùn." Mo ní gbogbo kinní yẹn, èmi ò lágbára tí máa fi ṣe o. Ah, bálájì ṣe ní òkè, ó yá, jẹ́ kí n gbọ́ orin yẹn. Bí mo ṣe mú orin, mo play ẹ̀ fàlájì ní pé Alhaji Sule Alao Malaika mo ń sọ o, torí Alhaji póríṣiríṣi gan, so kẹ́ lè mọ ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣe ti understand? So bí mo ṣe ṣe kí ni, bí mo ṣe play orin ẹ̀ fún Alhaji nìyẹn. Ah, to my surprise, Alhaji ni, "Ah, irú nǹkan báyìí dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ láti joy, ó dẹ̀ gbé kalẹ̀, ó dẹ̀ ṣe gbá kan, ó dẹ̀ ṣàwọn ok." Kí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pèèyàn kan nìyẹn, lágbájá lágbájá, orin yìí báyìí báyìí, ó gbúdọ̀ wọ all streaming platform all over the whole world. Kí n tó fọ̀rọ̀, kí n tó fa ọ̀rọ̀ gùn, kí n tó fa lọ, kí n tó fà bọ̀, orin tí mò ń sọ yẹn, Chioma, ó ti wà lórí all streaming platform báyìí. Ẹ wá sọ fún mi nǹkan tí mi ò lérò pé mo lè ṣe láàárín 2 or 3 years, téèyàn kan dẹ̀ wá sọ fún mi, téèyàn jẹ́ èèyàn kan, ó wá jẹ́ kó jẹ́ ṣíṣe fún mi within a tinkle of an eye. So irú ẹni bẹ́ẹ̀ yẹn báyìí sìn, tí bá ní kí n lanu mi ṣe àdúrà fún onítàn, ṣé mi ní ṣépè? Ṣé tí bá ní kí n lanu mi ṣe àdúrà fún Alhaji Sule Alao Malaika pẹ̀lú oore tán ṣe fún mi, ṣé mi ní ṣépè fún wọn? Ni mo ṣe sọ pé èmi ò lè fi ẹnu tèmi ṣàdúrà fún wọn, torí tí n bá ní kí n ṣàdúrà, mo lè ṣépè. Ni mo ṣe máa ń sọ pé gbogbo àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin kan jọ nítorí Ọlọ́run, kan máa bá mi ṣàdúrà fún Alhaji Sule Alao Malaika, pé ọlá wọn tó ti ń lọ sókè, lágbára Ọlọ́run kò ní wálẹ̀. Wọ́n ti di olókìkí léni, àìní lókìkí kò ní ṣẹlẹ̀ sí wọn. Wọn ayé tí ń rí wọn àrídùnnú, wọn ò ní di àrípòṣe lágbára Ọlọ́run. Ni mo ṣe sọ pé èmi ò lè fẹnu mi ṣàdúrà, kí gbogbo àwọn èèyàn kan ṣàjọ nítorí Ọlọ́run kó máa bá mi ṣàdúrà fún wọn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ká tó tẹ̀síwájú, Ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan ẹ tí mo á fẹ́ kẹ́ bá wa yànnà náà ẹ̀, torí tí a bá béèrè lọ́wọ́ yín ní báyìí, àárí àwọn àtẹ̀jíṣẹ́ tó máa jáde tó máa fẹ́ ni pé báwo ni Chioma, torí Chioma ẹyọ̀kan làwa mọ̀ tí gbogbo ayé ń jẹ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ ìyàwó Davido. Ṣé kò ń ṣe Chioma yẹn lẹ́yìn kọrin fún, àbí ẹ tún ní Chioma míì níbì kan?
Ṣe rí, ẹ ṣe pẹ̀lú question tẹ̀bí mi yẹn, but mo máa ní láti ìyànnà náà. I will just give you the tip of the iceberg because I'm not going to open everything to the floor. The thing is, ẹ mọ̀, wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ẹ ó fi ẹsẹ̀ méjèèjì ó fi tiro. Tẹ bá lọ gbọ́ single yẹn, mo ní ẹ mọ̀, wọ́n ní sàn án láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀ àìtó eyín ká ẹ̀ òun là ń dọwọ́ bò. Mo ní Chioma, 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 my baby, Chioma, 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 my love, oh, Chioma. Oh yeah, if all I seek in you, Chioma, why must cheat on you? All I seek in you, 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 baby, come to me, oh, Chioma, happiness is here. Chioma, rest of mind is here. Original assurance is here. Chioma, baby, come to me, oh. Me no go give side cheese belle. Me no go give side cheese belle, oh. I no be obi, oh. I be pon your door. After you, na you. I no be 30 BG. I be celeb. After you, na you. I no be shepe, na be see me, oh. After you, na you. So mi ní láti fa ọ̀rọ̀ mi gùn. Tẹ bá ti gbọ́ gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yẹn, ó yẹ kẹ́ ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ. So mi dẹ̀ nítorí àwùjáre kí tó tán lẹ́nu. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun gan, torí àwọn nǹkan tẹ́ sọ yìí sìn, èmi máa fẹ́ bẹ̀ yín, máa fẹ́ kẹ́ bá wa fọ́ lójú. Ìdí tí mo ṣe ní kẹ́ bá wa fọ́ lójú ni pé torí ta bá kúrò níbí báyìí, ẹ tí iṣẹ́ yìí bá jáde, tí àwọn ènìyàn bá rí, a máa tún fẹ́ tọ̀ yín wá, torí láti rí ọmọ Agége kò ń ṣe nǹkan tó rọrùn. Àfi ẹni tí ọmọ Agége bá fẹ́ ká rí la máa rí. Ǹjẹ́ ká má bàa tún máa padà wá, ẹ jọ̀ọ́, abẹ̀yìn, afẹ́ Ọlọ́run bá bẹ̀yìn. Orin yìí fún èèyàn tó lọ́gbọ́n, ó mọ ibi tọ́rọ̀ lọ, ṣùgbọ́n ọgbọ́n tèmi ní ó yàtọ̀ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ní, torí àwọn ọ̀wọ̀n báyìí ni mo ṣe fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ bá wa yànnà ẹ̀, ẹ má pa á lówe fún wa, ẹ jọ̀ọ́.
Ṣe rí, kò sí náà tí mi ṣe nípa òwe, torí ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Tọ́rọ̀ bá sọnù, òwe náà la máa fi wá. Ṣe rí, ẹ kàn fẹ́ tọ́ bọ̀ mí lẹ́nu ni. Ẹ̀rí sì tí mo sọ pé ẹ fẹ́ tọ́ bọ̀ mí lẹ́nu ni pé ṣé wọn pé irú ọ̀rọ̀ tí irú àwa ìbá sọ àti lórúkọ dé ọ̀dọ̀ ẹni tá à ń sọ yìí. So tí n bá sọ anything, ó mà dàbẹ́ pé ọ̀gbẹ́ni irọ́ ilé ń pa jàre, ilé ìfẹ́ trend ní jàre. To give you an example, mo máa ń sọ nǹkan kan pé most of our celebrities, most especially in the music and movie industry, ṣó ti yẹ pé àwọn táwa jẹ́ ọ̀gá, àwọn star ní o tán ti di star tá a jẹ́ ọ̀gá wọn, but ṣọ́ ti wá mọ àwa, àwọn tó jẹ́ star tán ti mọ̀. Ṣé wọ́n tó ò tí ì lórúkọ tó ò tí ì ta ló mèkó ló ẹ̀ lọ́yọ̀ọ́, wàá rí star kan tó ti ń gbowó, tó ti ń gba G-Wagon wá sí location, wàá máa sọ pé ojú ọ̀gá ẹ̀. But ẹ bá lọ sórí page mi, Celeb O2, ó ní iṣẹ́ kan tí mo yà ní 97. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ máa rí Olúwatóbi, òun ni picture yẹn. Ẹ mọ̀ pé picture yẹn, wọ́n ní ẹni tó bá máa parọ́, òun ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́run. Ẹ̀hẹ́n, so tẹ bá ti rí picture yẹn, ó máa lè jẹ́ kẹ́ ẹ wò ó pé ah, ṣé irọ́ lẹni yìí ń sọ àbí òótọ́. Ara àwọn fíìmù tèmi ti appear, òun ni Òkúta Mẹ́ta. Ìyẹn mo tẹ̀ ṣẹ̀ produce yẹn ní 2013 ni. Tí mo appear ní 1999, wọ́n pè ní Ìlara Ìnídìí. Ó wọ́ pẹ̀lú àwọn fíìmù tí àwọn Galaxy tí wọ́n fi promote TV station wọ́n gbà yẹn. Èmi àti, yes, èmi àti Alébíoṣù, òun la jọ ṣiṣẹ́ yẹn gbà yẹn lọ́n lọ́n. So ẹ mọ̀ pé wọ́n ní it is not how far but it is how well. Ẹ mọ̀ pé mi ti lórúkọ yẹn, so tí máa accuse èèyàn kan sì tó ti lórúkọ àbí sọ́kàn, ọ̀gbẹ́ni kí ló lè sọ jàre eléyìí ò kàn sọ. But tẹ bá lọ sórí page mi, ẹ sẹ́lẹ̀, tẹ bá lọ wo picture yẹn, Olúwatóbi, ẹ máa rí sticker kìíní yẹn. So ẹ lè wá gbé síra wọn wò, ẹ lè wò pé ah, tẹ bá ní ká wo kìíní yìí, ah, lákè yìí, but náà tàn tí kálá náà ti blow. So náà sì ká nírú ọ̀rọ̀ Chioma tí mò ń sọ yẹn sìn, kálẹ̀mí náà ti wà ní level lákè tá à ń sọ ìbáyìí sìn yẹn, ọ̀rọ̀ yẹn máa dùn ún sọ. So mo máa bẹ̀, mo máa rọ̀ yẹn, jẹ́ ká rọra fi sí ibi tó mọ ẹ̀, ká má ṣe kíni, ká má fa ọ̀rọ̀ yẹn gùn ju bó ṣe lérò ẹ̀.
Láti má fọ̀rọ̀ yìí náà gùn, mo ní ìbéèrè bíi méjì àbí mẹ́ta tí mo fẹ́ béèrè.
Ok. Ok.
Ǹjẹ́ lótìtọ́ àti lódodo, ǹjẹ́ ẹ̀yin rí Chioma rí?
Mo ní madam bá wọ́n ṣàfẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu ṣá, ẹ ṣàfẹ́ kí n sọ̀rọ̀ ṣá. Mo fẹ́ rí, mo fẹ́ ṣẹ́ni tèmi. Ah, oh my God, ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ mí ní sọ̀rọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ Chioma yẹn. Ẹ jẹ́ ká dalẹ̀. Tó bá tásìkò àti ṣu fùrọ̀ àlà, tó bá tó àsìkò gbà yẹn tí mo fẹ́ fọ́ gbà yán ga ẹ̀, mo máa sọ́ gbà yẹn bọ̀. Ní ìsìn, ẹ sì jẹ́ ká ṣe kí ni?
Ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ wò mí gẹ́gẹ́ bí ẹni tó wà wájú yín, àbúrò yín ni. Ìdí tí mo ṣe ń béèrè àwọn nǹkan wọ̀nyí ni pé mi ì ní fẹ́ ká lọ kó tún dá mi padà wá, torí àwọn èèyàn tó ń wo kínní yìí.
Ẹ̀yin lẹ máa wà, èmi náà lẹ máa bá.
Ẹ bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Máa ń rí bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé iṣẹ́ náà pọ̀ lọ́rùn yín, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo ní irú opportunity tí mo rí lénìí, mo lè má tètè rí. I understand. Nítorí ẹ̀ ni mo kàn fẹ́ wò pé kò ń ṣe pé kẹ́ bá wa fọ. I understand. Tèmi bá ṣe ń béèrè, ẹ̀yin kò máa dá mi lóhùn.
Mo rí Chioma pàpà, tèmi àti ẹ̀jọ́ ń sùn, tájọ́ ń jí, tájọ́ wà dáadáa dáadáa dáadáa.
Chioma Davido.
Ah, oh my God.
Chioma èmi.
Ah, oh, ẹ wo bí mi ò lè sọ ju eléyìí tí mo sọ yìí lọ.
Nígbà tí ẹ ní ẹ̀yin àti Chioma ìjọ wà, níbo ni ẹjọ́ ń gbé ní ìgbà yẹn?
Ah, Yorùbá ní ẹni tó béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ di ẹ̀ gbọ́. Ṣé rí, mo tún sì máa sọ fún yín náà. Ṣé mo pé ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ń sìn yìí, ó ti di pé, for example sìn, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo máa ń sọ, it has been part and parcel of me. Tí n bá fẹ́ sọ̀rọ̀, tí n bá ti fi òwe kan kún ta, ibi tá a bá ń lọ sẹ́ẹ̀, tá a bá là ń lọ ibìkan, ibi tá a lọ la máa kọ́kọ́ dé ká tó débi tá a ń lọ. Ẹ wo ìgbà tí Portable tó ṣẹnu ṣàkàṣàkà, tó ń bú ọba orin, king of music, ìyẹn Saheed Òṣùpá. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Saheed Òṣùpá kẹ̀dẹ̀rẹ̀, ọ̀rọ̀ tẹ́ pé kò sígbà ọ̀rọ̀ wọn máa ń jọmọ́ kankan ní gbogbo ìgbà ni. Ṣé mọ̀ pé àwọn èèyàn kan wá lọ mú wọ́n lọ gbé ọ̀rọ̀ tí ó ti bá ọ̀rọ̀ kan tí Portable ṣe, wọ́n ní Saheed Òṣùpá o, ó ti reply, ó ti dá lóhùn o. Ẹ mọ̀, wọ́n kọ́ máa lọ máa gbé mọ́ra wọn, gbé mọ́ra wọn, gbé mọ́ra wọn. So àwọn èèyàn kì í wá ní so much belief nínú ọ̀hún. Àwọn fẹ́ dà pé ọkọ̀ lọ ṣe kọ́tàǹjọ kọ́tàǹjọ bọ̀. Nǹkan tèmi máa ṣì sọ fún yín náà ni pé because tá a bá ju àdá tèmi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀, pé ibi tá a ra fímọ̀ yìí náà, tá a ra sọ́dẹ̀ náà, ẹ jẹ́ ká ra close chapter yẹn lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bí yín, mo bí yín.
Ẹ ṣeun gan. Ó ti wá tó bíi ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ yìí gangan?
Ha, ok, actually, àwọn pé Aláàfin Agége Agídìngbì, ẹ̀wọ̀n ká ṣe sọ ọkọ tó jọ mọ́ ọ̀rọ̀ yẹn. So òun náà ni mo ṣe máa ń sọ pé kọ́lọ́hún kí Ọlọ́run ọba. Wọ́n ní there is no comparison between the sun and the moon. They shine when it's the time. For example, sèmi àti Small Doctor, àjọ wà láti ilẹ̀ kó tó di pé Small Doctor blow. Ẹ lọ sórí péjì mi, Celebu O2, kẹ lọ wo fídíò èmi àti tí Small Doctor sọ pé wàhálà ta, èmi àti ẹjọ wà á ti wà, ó ti pẹ́. Bírú sí tí ó bá sírú fídíò yẹn tí máa ń sọ sí pé Small Doctor pàdí mi ni àjọ wà, ó máa dàbẹ́ pé yàn ń parọ́. So ibi tẹ́ wá sọ̀rọ̀ lọ pé tẹ́ wá ní ká bẹ̀rẹ̀ pé ìgbà wo ni mo bẹ̀rẹ̀ orin, màá sọ pé mo bẹ̀rẹ̀ orin láti kékeré. Àti kékeré tí mo wá bẹ̀rẹ̀, then mi ì tí ì kọ́ pé mo fẹ́ kọ́ fi ṣe kọ orin, pé mo fẹ́ mú gẹ́gẹ́ bí nǹkan tí mo mú ní ìbàdà. Do you get it? Because then, nígbà yẹn lọ́hùn, gbogbo àwọn orin soundtrack yẹn, kò sórí soundtrack tí mo mọ̀, àwọn orin tó fi ń polówó pro jingles, mo mọ̀ gbogbo ẹ̀. So èmi ò mú orin gẹ́gẹ́ bí torí mo like orin, olórin fújì ní daddy mi. So as time goes on, nígbà tí mo ṣe kinní yẹn lọ, tí mo ṣe kinní yẹn lọ, tí mo ṣe kinní yẹn lọ, so ẹ dẹ̀ wọ́n pé ní ìgbà tá a bá wà kékeré, gbà tó bá ṣe nǹkan kan, àwọn òbí ẹ̀ máa sọ pé ẹgbẹ́ ẹ̀ mélòó lórí tó ṣerú nǹkan, ẹgbẹ́ ẹ̀ mélòó lórí tó ṣe. So not until ìgbà tí Ṣáńkó wá jáde.
Ṣáńkó Rasheed.
Yeah, yes. Before then, èmi àti Small Doctor, ó léèyàn kan máa pè ní Ojú Ànábì ní Matthew Lágége ní Pẹ̀rọ̀. Ẹni yẹn jọ máa ń kó wa pọ̀ báyìí, àjọ máa ń kọrin gbà yẹn, àjọ máa ń kó wa pọ̀ ni. So gbogbo gbà yẹn, nígbà tí mo wá rí Ṣáńkó tán gbé Ṣáńkó wá sí Elephant Carnival lọ́gbà Ṣáde, tí mo wá rí ìgbà yẹn ni Ṣáńkó náà wá bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ̀hẹ́n. So ìgbà yẹn ni mo wá wò pé ẹ̀ tọ́ bá tiẹ̀ wá bí mi pé ẹgbẹ́ ẹ̀ mélòó ló ń kọrin báyìí sí, mo lè sọ pé ok, ẹni báyìí ayé ẹ̀hẹ́n. So mo wá kọ lẹ́tà, torí mo wá primary school báyìí, mo wá kọ lẹ́tà sí daddy mi, torí tí n bá ń lọ sí school, èmi kọ́ ni mo máa ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù wa. Mo wá kọ, mo wá fi sínú ṣọ́ọ̀bù daddy mi, pé tó bá máa ṣílẹ̀kùn, wọ́n máa bá a. So nígbà tí mo bẹ̀rẹ̀ officially pé mo mú iṣẹ́ orin gẹ́gẹ́ bí ìbádà tí mo fi ń kọrin tó dẹ̀ ń fún mi lóúnjẹ, mo bẹ̀rẹ̀ ní 2012, torí gbà yẹn ni mo bẹ̀rẹ̀ orin. Mo ṣe jingle kan fún company kan, wọ́n pè ní Biggie. Mo ní, "Oh your right food don come with ogbonge drink oh, make you no dey bother, you go like all the flavours. Oya, Biggie cola e dey, Biggie apple e dey, Biggie orange e dey, Biggie lemon lime e dey, Biggie tropical e dey, Biggie bitter lemon. Oya, Right Food don come with ogbonge drink o, make you no dey bother, you go like all the flavours. Nígbà yẹn náà mo tún ṣe jingle Arẹ́gbẹ́. Mo ní ìgbà Arẹ́gbẹ́ fẹ́ wọ second time, Arẹ́gbẹ́ṣọlá, one good time, one good time really deserve another o, your continuity is very important. So gbogbo ìgbà yẹn ni mo wá ṣe jingle yẹn bọ̀ tí mo dẹ̀ ń rí àwọn change kéékèèké kan. Ìgbà yẹn náà mo ṣe jingle fún Lizzy Anjorin. Mo ní ẹ wá wá òrò ṣàṣà mẹ́tàlá nílẹ̀ Yorùbá wa, ètò lètò yìí o, ètò lètò yìí o, ètò àlétò lètò yìí o, ètò Lizzy Anjorin Show, ètò àgbọ́fikọ́gbọ́n, ètò àgbọ́filóye, ètò àgbọ́nkọsára, ètò fún gbogbo ọmọ Yorùbá, ètò ní tilé tóko, ètò óyá Lizzy ọmọ Anjorin, Ọlọ́run ọba á kún ẹ nípa, àmín o, àmín àṣẹ. Mo wá ṣe jingle Ayé Onímàrúwá. Mo ní nǹkan ju nǹkan lọ lábẹ́ ọ̀run, nǹkan ju nǹkan lọ lábẹ́ ọ̀run, adẹ́tẹ̀ríwèrè níṣẹ́ ló ń sá ayé onímàrúwá, fíìmù tó lárinrin tó lámìláká, ayé onímàrúwá, kí ló ṣẹlẹ̀ lórí màrúwá? It's a long story. Ó lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Kí wàá ní ìdojúkọ tí ẹ ti bá pàdé nínú gbogbo ìrìn àjò yìí tó jẹ́ pé ẹ lè ever gbàgbé? Ìdojúkọ tí ẹ ti bá pàdé nínú ìrìn àjò àti láti onífújì títí dé hip hop títí dé jùjú, gbogbo bí ẹ ṣe ìrìn àjò, ìdojúkọ wo lẹ mọ̀ pé yes, tí ẹ bá rántí dọ̀la, tẹ bá bímọ, ẹ fi máa sọ fún kóun náà lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀?
Ṣe rí ìdojúkọ tí mo rí at times nígbà mi, ṣe rí question yẹn, mọ̀ pé mi tí kọ́lọ̀ ń gbé mi gòkè àgbà kémi náà mọ̀ pé ọmọ, because now sí mo ṣe ń face àwọn challenges. Do you get it? I'm still facing one or two challenges, but tí n bá ní kí n ka ìdojúkọ, ah, ilẹ̀ máa kún ilẹ̀. Ṣé alákọ̀ọ́kọ́, ṣé ìgbà tí mò ń produce fíìmù mi Òkúta Mẹ́ta, ha, ẹni tá a gbójú okùn lè jẹ́ ní agba, ẹni tá a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́, ẹni tá a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Ah, ìdojúkọ yẹn ó ní agbára, nítorí pé nígbà tí mo kó fún ẹni báyìí pé okay o, because then assistant storekeeper ni mí ní ibi tí mo ti ń ṣiṣẹ́, so kò ń ṣe gbogbo nǹkan náà ni mo lè mójútó. Téyìn bá kàn ti fún wọn lówó pé okay, ẹ gbà, ẹ lọ ṣe nǹkan báyìí, tí má ti ní kó lọ ṣe yẹn, so èmi ò ń bojú ẹ̀yìn mọ́ ń bẹ̀. So then wọ́n wá lè pe nǹkan ẹyọ kan àbí nǹkan méjì, nǹkan ẹyọ kan, wọ́n lè pè lọ́nà márùn-ún fún mi, àbí kó sọ pé nǹkan ó ṣáà, at the end of the day, kí ṣáà máa nǹkan. Ìdojúkọ tí mo rí nìyẹn o. Nígbà tí mo máa calculate owó tí mo fi ná sí iṣẹ́ yẹn, I spent 1,630,000. That was as at 2013, because nígbà tí mo wọ company tí mo ti ń ṣiṣẹ́, determination mi ni pé company tí mo wọ̀ yọ Ọlọ́run owó tí, because ah, kudos to mummy Fathia Balogun. Ah, èèyàn ni wọ́n o, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. So torí mo ní determination pé Ọlọ́run, company tí mò ń wà yìí o, mo fẹ́ lọ wá owó tí màá fi ya fíìmù. Àwọn náà nìyẹn. Mo fẹ́ lọ wá owó tí màá fi ya fíìmù ni. Mo wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe double shift. Màá ṣiṣẹ́ ní 6 a.m., màá close ní 10 p.m. Mo wá ń ṣiṣẹ́ yẹn double shift. Màá gba owó, màá gba wages every Friday, màá wá gba salary every ending. So owó yẹn ni mò ń dá, òun ni mo wá fi ya fíìmù yẹn. Ibẹ̀ ni mo ti rí owó Right Food yẹn ni mo ti rí owó tí mo fi ya fíìmù yẹn. I spent 1,630,000. Àṣé gbogbo fíìmù tí mo fi 1,630,000 yà, nígbà tí màá gbé dọ́dọ̀ marketer, wọ́n ní kò ju 500,000 lọ. Wọ́n ní iṣẹ́ eléyìí o, kò ju 500,000. Èmi kẹ́dẹ̀rẹ́, nígbà tí mo ti níyẹn lọ́wọ́, mo ti resign because I want to face entertainment, I want to face entertainment, I want to face it squarely, because mi ì fẹ́ nǹkan kan tó máa dí mi lọ́wọ́. So mo wá sọ pé, mo sọ fún sisi mi tí mo ń fẹ́ gbà yẹn, mo ní pé ó ń kọ́ṣẹ́ kan, ó ń kọ́ṣẹ́ tẹ́lẹ̀. Mo ní èmi fẹ́ tí bá tèmi bá ti gba owó yìí o, èmi máa mú owó yẹn o, máa fi finance wọ o.
Tí bá ti fi finance yẹ, èmi á lè face entertainment. Tí bá ti face entertainment yẹn, so tèmi bá lọ sí location àbí mò ń ṣe anything, nǹkan tèmi ti ṣe fún wọn tó bá ti ń yield, ìyẹn ni wàá máa fi sponsor èmi. Nígbà tí màá ṣiṣẹ́ tí mo ná 1,630,000, èló ni mo padà tà? 500,000. Nígbà tí mo padà tà náà, ọjọ́ owó tí mo kọ́kọ́ gbà tó jẹ́ owó tó jẹ́ kìṣì ń bẹ̀, òun ni 150,000. At the end of the day, bí owó yẹn ṣe rí lábàrá, ọjọ́ 50,000, ọjọ́ 100,000 látọwọ́ marketer. So ọjọ́ 30,000, ọjọ́ ọ̀mú ní, sorry, wọn kò sígbà tán fún mi 30,000, ọjọ́ 50,000, ọjọ́ 100,000 gbọ́n ṣàṣe fún mi títí títí wọ́n tí mo sì ní bóyá bí ₦50,000 tí mo máa gbà láti 2015.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Lẹ́ẹ̀kan nígbà tí ẹ máa parí ẹ̀, ẹ sọ̀rọ̀ kan, ẹ dárúkọ Fathia Balogun. Báwo ni Fathia Balogun, báwo ni ó ṣe ràn yín lọ́wọ́? Torí pé ká tó gbóṣùbà fún èèyàn, á jẹ́ pé ẹnìyẹn ṣe dáadáa fún ènìyàn nìyẹn. Kí ni nǹkan tí Fathia Balogun ṣe fún yín tó dùn mọ́ yín nú? Because tó bá pé ibi náà lọ ṣe, bí ẹ ṣe máa sọ̀rọ̀ wọn náà ni. So ẹ jọ̀wọ́, ẹ lè ṣàlàyé nǹkan tí.
Ah, àlàyé yẹn ti fẹ́ pa mí o pẹ̀lú kíní. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ah, ọmọ ọ̀rọ̀ yẹn lọ fà o.
Ẹ kò bá wa yan.
Ẹ kí n yan, because nígbà tí mo when I was very tí mo wà very young, mo ti láwọn àlejò báyìí o, mo láwọn ọ̀gá mi tó wà lórí ìjókòó nígbà yẹn lọ́hùn. Mò ń nígbà tá a ṣì kéré nígbà yẹn, mo máa ń kọ story, mo máa ń kọ story. So mi wá ń kọ story yẹn gbogbo gbà, ẹni tó bá ń ṣe entertainment, tó bá wà ní tíátà, tó mọ̀ nípa tíátà dáadáa ní gbogbo ìgbà yẹn, ẹni tó bá mọ Femina ní LTV 8, gbogbo celeb Nàìjíríà ṣàṣà ní tí ò ń dé LTV 8 ní Sunday. Fáwọn tó bá ẹ lọ bèrè, àwọn tó bá mọ̀, kò sí celebrity tí ò kì í dé Femina ní every Sunday. Gbogbo star ilé ayé yìí, wàá bá wọn ní Femina níjọ́ yẹn. So gbogbo ìgbà yẹn, ọ̀dọ̀ èmi dẹ̀ ń gbé ní Akìlọ̀. Akìlọ̀ yẹn kò fi bẹ́ẹ̀ jìnnà náà bọ̀. Gbogbo ìgbà yẹn o, ẹsẹ̀ làwọn máa fi ń rìn o nígbà tá a lo mọ́tò, àṣà ń wá pa àwọn náà fẹ́ ṣoríire ṣá. So gbogbo ìgbà màá ti kọ story yẹn sínú pépà, màá lọ ọjọ́ Sunday míì, ká lọ kọ́ má jẹ́ ká wọlé ọjọ́ Sunday míì, ká ṣáà, ah, Yomi Fash-Lanso. So ọjọ́ Sunday míì ká lọ ká má ṣe. At the end of the day, mo wá pàdé àǹtí Fathia àjọ kan. Nígbà tí mo wá pàdé wọn, mo wá lọ bá wọn, mo ní, "Mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run." Mo ní mò ń kọ story ni. Mo ní ó dẹ̀ wù mí kẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ help mi pé mo fẹ́ ta story. Wọ́n wá rẹ́rìn, wọ́n ní, "Àbúrò," wọ́n ní, "tí n bá sọ fún ẹ pé èèyàn kan máa ra story lọ́wọ́ ẹ, irọ́ ni mò ń pa fún ẹ o. Ṣùgbọ́n àdúrà tí mo máa gbà fún ẹ ni pé kí Ọlọ́run kó bá mi dà ẹ́ lágbà, kọ́lọ́run bá mi pèsè owó fún ẹ, kí o rí owó kó fi ya fíìmù yẹn fúnra rẹ̀." Ah! Ọ̀rọ̀ yẹn ni mo wá gbọ́ wípé ọ̀rọ̀ tá à ń tí ì sọ̀sẹ̀, ọ̀rọ̀ yìí gbúdọ̀ ṣẹ mọ́ mi lára sẹ̀. Ìyẹn ni mo fi wá nígbà tó wá yá, mo fi gbàgbọ́, mo ní àníṣe èmi náà báyìí ti ṣe sọ́sẹ̀, máa fi owó mi máa fi ya fíìmù. Nígbà tó yá, mo ṣe vendor, mo ń ta pépà. Ah, nígbà tí mo ń ta pépà, ó léèyàn kan tẹ́ pé máa ń fún ní pépà ní, ó máa ní kí n wá ta pépà fún òun every day. So tí má ti mú pépà fún jọ Monday, kò tí nìka Monday, màá mú ti Tuesday lọ, kò tí nìka, màá mú ti tó ó wá yá, èmi ò tí a fẹ́ mú pépà lọ fún mọ́. So nígbà tó wá yá, tó bá wá, ó máa ní kí ló dé tí mi fi máa ní à nígbà tí mo mú tọjọ́ 3 wá tẹ́ ẹ̀ tí kà, ó ní pé kí n máa mú wá. Ibi tó wá lè dé, àwọn ìyàwó ẹ̀ wọ́n ti sọ pé à kí n má máa mú pépà, kí ló dé, àwọn ọkọ àwọn ò ka pépà, mo dẹ̀ mú pépà, mo dẹ̀ mú pépà wá. Ìyàwó ẹni yẹn, òun ló wá bá mi wá iṣẹ́ ní Right Food, ibi tí mo ti rówó ya fíìmù ni. Ó pé ṣèbí tó ẹ̀ kódà pé torí mi ì níṣẹ́ ni mo ṣe ń gbé pépà kiri, tóun bá lọ fi mi síbi tí mo ti ń ṣiṣẹ́, mi ni máa fi pépà disturb ọkọ òun náà. Fi wá bá mi ríṣẹ́ sí Right Food Limited ni mo wá fi fiṣẹ́ vendor lẹ̀, ni mo fi wá lọ ń ṣiṣẹ́ ńbẹ̀. Ibẹ̀ yẹn ni mo ti wá ń ṣiṣẹ́ double shift tí mo fi rówó tí mo fi ya fíìmù. Nígbà tí mo wá fẹ́ ya fíìmù yẹn, mo fẹ́ pe àǹtí Fathia Balógun bọ̀. Nígbà tí mo pè wọ́n gbà ọ̀dọ́ wọn mọ̀ pé mo pè wọ́n gbà yẹn lọ, wọ́n wá láwọn wà on set. Òun ni mo fi wá pe àǹtí Ayọ̀ Adésànyà. So bó ṣe lọ nìyẹn.